Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé ilé ayé rèé òjèrè, ilé ayé ogun ni. Ẹ mọ́ kú ojú òpó di àfẹ̀bùjókù ẹnu sàá ń sọ̀fọ̀. Ọkọ̀ lóyún ló pajúdé nílẹ̀ yìí tá a rí mọ́ o. Ikú apẹni à ń pè é, ikú akúkú pẹ̀ ẹni tí ń pè ní. Ikú ọ̀hún náà ló pa ọkọ lóyún tí gbogbo ilẹ̀ ń mì tìtìtì. Bá a bá rẹ́ni tó jorí àwọn lọ́jọ́ tí ọkọ lóyún kú wá mi rí lọ́jọ́ tí gbogbo ìlú kan gógógó. Ọ̀nà ìbúrú ni kú gbà ó mú ọkọ lóyún aláàánú mẹ̀kúnnù lọ. Babaláwo ti kú, ọ̀pẹ̀lẹ̀ ò lè sọ̀rọ̀ mọ́. Kété ti fọ́, kí ni a ó fi pọnmi odò sọ́dẹ̀dẹ̀. Ẹ rí o, lọ́jọ́ 23 oṣù àkọ́kọ́ lọ́dún 2020 ní lálàálù tí agbè fọ́, elérún sungi, àkùkọ kọ lẹ́yìn akọni, ikú wá pàkọ́kọ́, omi àkọ́kọ́ dànù. Ẹ wíwò bí ẹ bá rí èèyàn tó gbajúmọ̀ tí ò lówó lọ́wọ́, bí ìgbà tó ìfàyè dààmú èèyàn ni. Ọkọ̀ lóyún lówó lọ́wọ́ tí fi ń tún tẹbí tará ṣe. Alhaji Dr. Fatai Yusuf gbajúmọ̀ léèyàn, ẹgbàá mi gbọ́, òun gangan láláṣẹ àti olùdarí Rifeyus International káfàtà. Nǹkan ń kọ́ o, ẹ̀yin ènìyàn wa. Igi tó tẹ́ wọn ò kì í pẹ́ nínú igbó. Ikú ọkọ lóyún yìí ṣe mí ní kàyéfì, ẹ̀ ráyé bí. Alhaji Yusuf Fatai tiraka tiraka láti jẹ́ èèyàn fa orí bá a ṣe, ó ti kékeré fakọyọ. Kèrémí kọ́ ni kéèyàn ó di gbajúgbajà tewétegbò nílẹ̀ yìí. Gbogbo ẹbí Àtàndá Yusuf, ẹkú aráfẹ́ra kù ọkọ lóyún tó wọ káàlẹ̀ lọ́ọ́ sùn. Ọkọ lóyún worldwide ló ń ṣe ìfà ìdí flusher nílẹ̀ yìí o. Lọ́dún 1977 ni wọ́n bí Alhaji Fatai Yusuf nígbà wọn ẹ̀ ráyé bí. Ọkọ̀ olóyún pé 43 kó tó rọrùn alákejì. Ìbànújẹ́ gbáà ní kí ọmọ tójú òbí kú. Àwọn òbí ọkọ lóyún ń bẹ nílé ayé, mo bá yín kẹ́dùnkẹ́dùn. Ìlú Òtún ni wọ́n sin ọkọ lóyún sí o, ẹ̀yin ènìyàn wa. Gbogbo ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú, ẹkú rọ́jú. Ìsẹ́yìn lápapọ̀ àti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹkú aráfẹ́rakù ẹni eré tó lọ. Gbogbo ẹ̀yin medical practitioners àti àwọn òṣìṣẹ́ ọkọ̀ lóyún tí ń bẹ lẹ́kọ̀ọ́ ilé, ẹ̀yẹ ronú. Ọlọ́run á ṣe ikú nísinmi fún Alhaji Fatai. Ọkọ̀ lóyún o, iwájú tó kọjú sí, kí Ọlọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀, kí ọba Olúwa má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Kí Ọlọ́run bá wa pẹ̀tù sí àwọn òbí rẹ àti àwọn ọmọ tí ó fi sílẹ̀ ayé gbogbo. Kò sẹ́ni tí ò ní kú láyé ń bí. Kí Ọlọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. Ẹ ṣàmì ẹ̀. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni, Ìjẹ̀bú Waterside ni èyí ti wá. Ọmọ Ìwòpẹ́ Àjídàgbọ̀n lèmi, Ìdòwú ọmọ ogun bàjọ́.